Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá lásìkò tẹ́ ń wò wá yìí, gbogbo àkókò tí ìbá àbọ̀ sí gbogbo wa pátápátá mo kí. Ìkànnì Àràbà rèé. Ẹ̀yin èèyàn, mo mú fọ́nrán kan yìí wá tí mo fẹ́ kí gbogbo wa kájọ wò. Àṣírí ńlá ni. Tọ́ bá sọ pé nǹkan àṣírí, àṣírí ńlá ni. Now, mi ìwà fẹ́ ká wo fọ́nrán yìí lásán because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá sọ̀rọ̀ mí gbà mí wọ́n á ní irọ́ ni, kíní kan ṣe kíní kan. Kí dẹ̀ làṣírí tó wà ń bẹ̀? Ó ní wípé wọ́n ní ìjọba fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára. Kódà wọ́n ní ìgbésẹ̀ yẹn ti ń lọ lábẹ́nú báyìí lórí ọ̀rọ̀ bàbá Professor Banji Akíntóyè, lórí ọ̀rọ̀ Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí yẹn ni wọ́n tún bí. Ìdí nìyẹn, even tí fọ́nrán yìí bá ṣeé ṣe, ẹ jẹ́ á share ẹ̀ kó dọ́dọ̀ bàbá Professor Banji Akíntóyè, kó dọ́dọ̀ wọn fúnra wọn, kó kan olóyè Ìgbòho lára. Kódà bó bá tún ṣeé ṣe, bàbá Aláàfin Ọ̀yọ́ náà, ẹ jẹ́ ó kà wọ́n náà lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ńláńlá, àwọn ọ̀rọ̀ jìnlẹ̀ ló wà nù bíi. Torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ mú wá. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across fọ́nrán yìí, ẹ share ẹ̀, ẹ jẹ́ ó kan èèyàn kan la, ẹ jẹ́ ó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n tèmi mọ̀ tó dé mi lójú ni wípé no matter bó ṣe lè wù kógun yẹn pọ̀ tó, no matter bó ṣe lè wù kí ète pọ̀ tó, ohun tọ́lọ́run ti sọ lórí ilẹ̀ Yorùbá òun ni ó ṣẹ. Bẹ́ẹ̀ ni ó máa ṣẹ, kò dẹ̀ sẹ́ni tó lè yí padà. Torí ẹ̀, mo gbóṣùbà káre fún bàbá wa tọ́lọ́run lò yìí láti tú àwọn àṣírí ńláńlá yìí. Ẹ má jẹ́ ń gbà wá lákòókò púpọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí atótónu mi kó lè yé ẹ̀yin èèyàn wa. Fọ́nrán òun rè, ẹ bá wa share kó káwọn èèyàn míì la. Òun rèé o, ẹ̀yin èèyàn wa.
Eléyìí ohùn Olúwa ni. Mo bẹ̀ ẹ̀yin àyànfẹ́, ẹ bá mi pín message ohùn Olúwa yìí. Olúwa, kí ló fà á tí Buhari ti kú? Kí ló fà á tá a sì dá Sunday Ìgbòho dúró láti má máa ṣe bó ṣe wù lórílẹ̀‐èdè? Kí ló fà á tí Kánú sì wà nínú ẹ̀wọ̀n? Olúwa ṣí mi lójú. Mo rí àwọn tó wọ aṣọ Ìgbò, àwọn South East, tí wọ́n mú key ńlá dání, key wà lọ́wọ́ wọn, wọ́n wá yí Kánú ká pẹ̀lú kọ́kọ́rọ́. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ pé ìgbèkùn tí Kánú wà ní ìsìn kìí ṣe ìgbèkùn orílẹ̀-èdè mà, ìgbèkùn àwọn ará ìlú ẹ̀ tí wọ́n lépa òṣèlú ni. Pé ìgbèkùn ẹ̀ ni pé àwọn ará ìlú rẹ̀ ni ó fi ẹ̀wọ̀n ará ìlú rẹ̀ ló ń ṣe lọ́wọ́, kìí ṣe torílẹ̀-èdè. Àwọn ará ìlú rẹ̀ ní bàjá àwọn ìbò rẹ̀ pé ìtumọ̀ ní tí mo rí nìyí. Olúwa, báwo ni ti Sunday Igboho? Àmì méjì ni mo rí níwájú Sunday Igboho. Èkíní, Olúwa sọ fún mi pé Násùrù, Buhari ló kú o, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n sì ń ṣàkóso lọ́wọ́. Ọ̀tá Sunday Igboho pẹ̀lú ẹni tó ń lead state àtàwọn ọba wípé ọ̀tá Sunday Igboho ò kú, Buhari ló kú. Nítòlúwa sọ fún mi nìyẹn. Ní èkejì fún ti Sunday Igboho, mo rí mic méjì lọ́wọ́ ẹ̀. Mic méjì yẹn, mo rí wọ́n kọ òṣèlú sí kan, wọ́n kọ Yorùbá Nation sí kan, mic microphone. Mo sì rí i pé méjèèjì tí Yorùbá Nation kò sọ̀rọ̀, tí ìtẹ́kọ̀ òṣèlú sí ó sọ̀bọ̀ tá a gbọ́ ohun tó sọ. Olúwa sọ fún mi pé ìtumọ̀ ohun tó rí yẹn ni wípé Sunday Igboho ohun méjì ní gbọ́ ní ìsí o, pé tí ẹ bá gbàdúrà fún ó ń gbọ́ ohùn àwọn olóṣèlú pé ṣe tiwa o, ká má bàa dààmú rẹ̀. Ó sì gbọ́ ohùn Yorùbá lè sọ pé má padà ọmọ, pé ohùn méjì, etí méjì ló wà létí rẹ̀ ní ìsín o. Tá a bá sì ń wòye Torí gbogbo àwọn tó tò sẹ́ni mic Yorùbá Nation, gbogbo ni mo rí tí ojú wọn fàró, tí ojú wọn fàró, tí ẹlòmíín gbé ọwọ́ lórí. Kí ni ìtumọ̀? Ló wá sọ pé kí òpin tí ń lọ lọ́wọ́, tẹ́ ẹ̀ bá gbàdúrà fún Sunday Igboho, kó má já wa kulẹ̀ ní òpin, káwọn olóṣèlú má ra mú má wa lọ́wọ́, àwọn ọba olóṣèlú àti rẹ̀rẹ̀ ìyẹn ti Sunday Igboho. Ẹ lè takò mí o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí message mi yóò dọ́dọ̀ àwọn Yorùbá Nation o. Nọ́mbà síwájú sí i, mo rí bàbá wa Akíntóyè, Professor Akíntóyè, ó dúró báyìí. Mo dẹ̀ rí àwòrán Tinubu gbé ìbọn ti bàbá Akíntóyè bọ́. Bó ṣe gbé ìbọn yẹn tì í, ìbọn yóò sọ̀rọ̀, ata ọ̀sìn jáde inú ẹ̀. Olúwa, kí ló ṣẹlẹ̀? Olúwa sọ pé èyí tí mo rí yẹn, ìjọba federal government ń work against ní ilẹ̀ against bàbá Akíntóyè, pé kí gbogbo wa ká gbàdúrà fún gbogbo tábà dẹ̀ ń ṣe ní ìkọ̀kọ̀ against ẹ̀, wípé kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́, pé ìtumọ̀ ìbọn tó sọ̀rọ̀ nìyẹn, wípé kò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n ìbọn tí mo rí ẹ̀, wọ́n ń work against sí gbogbo ìgbésẹ̀ rẹ̀. Ẹ bá mi jẹ́ kí message ò dọ́dọ̀ bàbá Akíntóyè àti àwọn ọmọ Ọlọ́run tí wọ́n gbàgbọ́ wípé vision Yorùbá Nation ò lè kú títí Ọlọ́run yóò fi sọ̀nà àbáyọ tí yóò fi palẹ̀ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá rẹ́. That is ti bàbá Akíntóyè, Kánú àti Sunday Igboho nìyẹn. Eléyìí tí ìjọba Nàìjíríà, mo rí ilé tí wọ́n kọ́ lọ, shopping mall. Shopping mall yẹn pọ̀ lórí rí yàrá yàrá. Mo dẹ̀ rí gbogbo part Nàìjíríà nínú yàrá kankan. Bí mo ṣe rí, mo rí àwòrán Tinubu níwájú àpótí party Nàìjíríà yẹn gbogbo pátá. Olúwa, kí ni eléyìí? Ọba àwọn bá wípé mo wá rí àwòrán bàbá Tinubu, ó wá dé aṣọ àwọn adájọ́ àti lọ́ọ̀yà, ìmúra yẹn ló dẹ̀wọ̀. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé pẹ̀lẹ́ ò Násùrù, ohun tó rí yìí ni wípé gbogbo party tó bá lè kóra jọ ní Nàìjíríà fẹ́ tako Tinubu, ìyí tó ń lọ nínú ìjọba wọn ni òun fi hàn yìí. Ìjọba Tinubu yóò gbin àwọn èèyàn kankan sínú party wọn yẹn. Nígbà tó bá di dámì, àwọn èèyàn wọn yẹn yóò wá gbé party wọn yẹn lọ ilé ẹjọ́ láti jẹ́ dàbàrú lẹ́tà. Àwọn party wọ̀nyẹn, ilé ẹjọ́ yóò dààmú wọn, kò ní já rójú ti ara wọn nígbà tó bá àkókò election bá súnmọ́. Pé àṣírí plan tí mo rí nìyẹn o. Gbogbo party àbá ní collation center kan ní collation rama o, àwọn ló máa o. Ṣùgbọ́n any party tí yóò bá wọn fà yóò múra o, torí gbogbo wọn ni wọ́n install dàbúrú sínú wọn pé ìjọba tí wọ́n ń lọ lọ́wọ́ nìyẹn nínú ẹ̀mí o. Eléyẹn jẹ́ kó dọ́dọ̀ àwọn party agent and party leaders gbogbo Nàìjíríà. Ní ìtẹ̀síwájú, mo rí PDP àti Labour, àpótí wọn mo rí nínú ọjà market, èrò pọ̀ pẹ̀lú ariwo. Ní òjijì, mo rí àpótí Labour Party àti ti PDP, mo rí pé wọ́n kó owó sí instead of ballot paper, owó ló wá wà ń bẹ̀. Mo dẹ̀ rí àwọn èèyàn ńlá ńlá jàkàjàkà, wọ́n gbé kúrò láàárín wọn, àpótí yẹn kúrò láàárín wọn. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tẹ́ mú mi rí? Ọba àwọn bá sọ pé before ní 2027, kó tó di ìgbà náà, Wípé Labour Party àti PDP, wípé party tí wọ́n fẹ́ fi ṣòwò fún federal government ni, pé kò sí nǹkan kan bẹ̀, pé àwọn kan fẹ́ lo party yẹn láti fi jẹun, láti fi lówó ni, kò sí nǹkan kan. Pé deceive, deceive, deceive tí mo rí tán kọ sí ara àwọn èèyàn ńláńlá tó waṣọ tán gbé ballot paper pẹ̀lú owó lọ, pé ẹ̀tàn ló wà ń bẹ̀, pé wọ́n fẹ́ lò wọ́n láti fi gbowó lọ́wọ́ federal government. Ẹ lọ kọ́ tí mo fẹ́ sọ ẹ lẹ́ ariwo máa pọ̀ ó, pé ìtumọ̀ ọjà tí mo rí wọn nìyẹn. Àwọn wòlíì wọn lè sọ fún ọ, ṣùgbọ́n ohun tí ẹni tó láyé àtọ̀run mú mi rí nìyẹn. Mi wá mi sọ ní ti state o àbí local government area, ṣùgbọ́n ní federal, ẹ kọ́lẹ̀, ẹ kà sánú mẹ́yìn ọmọ Ọlọ́run, ẹ bá mi pín mẹ́sẹ̀. That is number another one fún ti Nàìjíríà. Eléyìí tí bàbá wa Ọba Aláàfin of Ọ̀yọ́, mo rí bàbá Aláàfin of Ọ̀yọ́ ní orí ẹṣin, ó dẹ̀ wọ aṣọ obìnrin, ike dẹ̀ wà lẹ́yìn ẹ̀. Ike tó wá wà lẹ́yìn ẹ̀ yẹn, mo wá béèrè, ó lè wà lórí ẹṣin. Ọlọ́run àwọn ọmọ ogun sọ pé ẹṣin tó rí yẹn, kò sí àṣeyọrí tí yóò ní ìdádúró fún, yóò sáré nínú ẹ̀rí, nínú ògo. Ṣùgbọ́n ewu méjì péré ni ó wà wájú ẹ̀. Èkínní, ohun méjì ló lè kó bá ìrìnàjò rẹ̀. Èkínní, ìgbéraga ni ìtumọ̀ ike tí mo rí lẹ́yìn ẹ̀ yẹn. Aṣọ obìnrin tí mo rí lẹ́yìn ẹ̀, pé ní ọjọ́ ọ̀la tó bá gba ìmọ̀ràn láti fẹ́ ìyàwó lé ìyàwó ẹ̀, torí ìyàwó rẹ̀ ọmọ májẹ̀mú látọ̀run wá ni, láti gbé obìnrin àjòjì lé ìyàwó ẹ̀, ẹni ìmọ̀ràn tó bá wá bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀la yóò kó bá ibi ó lọ láyé. Ẹ kọ ìran yìí sílẹ̀, ewu méjì tá ní ó wà wájú ẹni. Ní ìtẹ̀síwájú, bàbá wa Ọba Iléṣà tuntun, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá fẹ́ kí ó fi àìsàn lo ìgbà rẹ̀ lórí ìjọba, ẹ jẹ́ ká gbé àdúrà dìde ní gbogbo Iléṣà, àti kí bàbá yẹn yan ọjọ́ kan nínú oṣù kan àbí oṣù 3 kó máa fi pe àwọn ìránṣẹ́ Ọlọ́run ká máa gbàdúrà fún ní ààfin, kí ọjọ́ rẹ̀ ò lè gùn sí ju àkókò, àti pé ìran tó ní nípa ilẹ̀ Ìjẹ̀ṣà kó lè wá sí ìmúṣẹ. Ní ẹ̀kẹta, kí ogun má pọ̀ fún jù àti ṣàṣeyọrí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá ń jẹ́ kí wọ́n rí mẹ́sẹ̀gì yìí o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo náà ni eléyìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo rí àwọn ọlọ́balọ́ba, wọ́n kóra wọn jọ. Àwọn kan wà lórí inú mọ́tò tó dáa, tó tóbi, mọ́tò lówó ńlá, òjò dẹ̀ ń pa wọ́n nínú mọ́tò yẹn. Àwọn kan wà lórí ẹṣin tó jẹ́ pé kò sí nǹkan kan lórí wọn, òjò ò dẹ̀ pa wọ́n. Ọba nílẹ̀ Yorùbá, mo béèrè, Olúwa, kí ni tó àwọn tó wà nínú, àwọn tó dẹ̀ wà nínú mọ́tò ńlá tó tutù? Mo rí pé gbogbo wọn la sọ ara rẹ̀ ya, tí omi adé ẹ̀ náà ya. Olúwa, kí ni ìtumọ̀ àwọn ọba tó wà lórí ẹṣin tí òjò pa wọ́n, táṣọ wọn ò ya, àti àwọn ọba tó wà ní inú mọ́tò tójò dẹ̀ pa? Ọba àwọn bá sọ fún mi pé, Násùrù, sórí gbogbo ọba tó pọ̀ torí tó wà mọ́tò pẹ̀lú aṣọ yíya pẹ̀lú gbogbo ẹ̀, òun ni àwọn ọba tí olóṣèlú ti gbà lọ́wọ́ ìlú tó ń lò against ìlú. Ní òpin wọn, gbogbo adùn tí wọ́n rí lénìí tí wọ́n pè ládùn Lọ́wọ́ olóṣèlú, òun ló máa padà di ẹ̀sín àti àbùkù àti ìtìjú fún wọn lọ́jọ́ ọ̀la. Àwọn ọba péréte tó rí lórí ẹṣin tí òjò pa ẹ̀ pé àwọn lè má rí jẹ lónìí, wọ́n lè má lówó, wọ́n lè má lókìkí, làwọn ọba tó yẹra wọn sọ́tọ̀ láti sin ìlú wọn, tí wọ́n fi ọgbọ́n bólóṣèlú rìn, tí wọ́n wọnú olóṣèlú, wọn ò dẹ̀ farapa, wọ́n dúró láti rí i pé ọba ilẹ̀ Yorùbá làwọn, wọ́n ẹ̀ sọba olóṣèlú ọlọ́dún 8 tí yóò wá tí yóò lọ. Wípé àṣírí yẹn ni mo fi hàn yín. Ẹ jẹ́ káwọn ọba wa kó rí nǹkan tí mò ń wí. Ìyẹn fún ti gbogbo àwọn ọbọọba ní ilẹ̀ Yorùbá. Eléyìí ti orílẹ̀-èdè náà ni. Mo rí ọ̀gá INEC Nàìjíríà, ṣé Yakubu náà pè ní? So ọ̀gá INEC Nàìjíríà ó gbé àáké ńlá lọ́wọ́, àáké ńlá, ó wá bẹ̀rẹ̀ sí fọ́ àwọn àpótí ìdìbò níwájú ẹ̀, ó ń làágùn, ó ń fọ́ àpótí ìdìbò níwájú. Nínú àìwọ̀ oṣù 3 ẹ̀, Olúwa, kí ni ìtumọ̀ àáké tí ọba tí ọ̀gá INEC Nàìjíríà fi fọ́? Olúwa sọ pé ní gbogbo ìgbà tí ọ̀gá Yakubu bá sì wà gẹ́gẹ́ bí ọ̀gá INEC Nàìjíríà, kò sẹ́lẹ̀sàn tí ẹ di Nàìjíríà tí ò ní jẹ́ ìbànújẹ́ ni yóò yí ìdí sí. Ẹ̀kọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀ka kọ́ àsọtẹ́lẹ̀ àìwọ̀ oṣù 3 sílẹ̀. Mo fọlọ́run bẹ́ẹ̀, ẹ bá ń jẹ́ kó wà ní safe. Bóyá Ọlọ́run rán mi sẹ́, bóyá kì í dẹ̀ sọlọ́run, ẹ ó mọ̀ pé níwọ̀n ìgbà tó bá sì wà o, tí orílẹ̀-èdè ò sọ wípé ọ gbọ́dọ̀ kúrò, pé ẹ gbàgbé ẹlẹ́sàn kankan ní Nàìjíríà, ibi tí yóò yí ìdí sí ni. Ìyẹn fún ti ọ̀gá INEC ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo eléyìí kí àwọn ọmọ Ọlọ́run kí n tó parí ẹ̀. Mo rí bàbá wa Gowon, ó wọ aṣọ APC. Mo wá ní statesman ní bàbá, kí ló ń ṣe? Olúwa sọ pé ní ojú gbogbo ayé statesman lẹ́pẹ́, pé ṣùgbọ́n APC background Nàìjíríà, pé party man ni, pé ojú gbogbo ayé statesman of Nigeria lẹ́pẹ́ pọ̀ ní ti ẹ̀mí o, pé àṣírí Gowon ni mo fi hàn ẹ́. And ẹ̀ẹ́dẹ̀kọ́ ilé ìsílẹ̀, kì í ṣe Buhari nìkan ní ìjọba ẹ fẹ́ ṣe o, àwọn ìjọba ẹ sì máa ṣe òkú àwọn alágbára kí wọ́n tó parí o. Ẹ̀kọ́ lẹ̀. Ọba àwọn bá dẹ̀ sọ fún mi pé ní ìlú Èkó ò ní pẹ́ bọ́ nínú ìgbèkùn. Mi ò mọ ọdún ẹ̀, mi ò mọ àkókò ẹ̀, ṣùgbọ́n Olúwa sọ pé àkókò òkùnkùn ìlú Èkó ti ń wá sí òpin, kò ní pẹ́ dópin. Ní ọ̀hún dá ọdún, ọ̀hún dá oṣù, ọ̀hún dá ìgbà. Olúwa ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run. Ẹ̀kọ́ ilé sílẹ̀. Mo rí kí lorúkọ máa nìyí, Wike, former FCT minister. Mo rí aṣọ EFCC lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ rí nínú Black Maria, mo dẹ̀ rí irun orí ẹ̀, kò sí bàtà bíi wèrè. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé òpin rẹ̀ ní Nàìjíríà ni mò ń rí, wípé òpin ẹ̀ ní Nàìjíríà, pé ìtí mò ń rí nìyẹn, pé òpin ẹ̀ ní Nàìjíríà, olóṣèlú ti ń ṣe ẹ̀sìn láyé, pé ẹ̀sìn rẹ̀ máa pọ̀ ju gbogbo àwọn gómìnà. Ẹ kọ́ nǹkan yìí lẹ́yìn ọmọ Ọlọ́run, àìwọ́ oṣù 3, ẹ kọ́ ilẹ̀ pé kí n lọ kọ́ ilẹ̀, ẹ̀sìn yẹn máa pọ̀, pé gbogbo èèyàn pípà yóò gbé káàkiri. Bí a bá gbàdúrà dáadáa, ó sì máa ṣẹ̀wọ̀n Nàìjíríà tí ò bá kú o. Ẹ lọ kọ́lẹ̀ ní ìwà mọ ìgbà yẹn o, ṣùgbọ́n ẹni tó láyé àtọ́ sọ pé òpin rẹ̀ ni òun fi Hàn mí yẹn kí ẹ fi sí ọkàn ẹ̀yin àyànfẹ́. Kí n tó parí iṣẹ́ ìránṣẹ́ yìí, eléyìí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run, mo rí àwa ìránṣẹ́ Ọlọ́run, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi. Mo rí àwa ìránṣẹ́ Ọlọ́run, mo rí pé tẹlifíṣàn wà ní ọwọ́ wa. Tẹlifíṣàn yẹn ó wà níwájú, ó wà lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú tẹlifíṣàn yẹn, pósí wà lórí tẹlifíṣàn yẹn. Nínú pósí yẹn, omijé dẹ̀ jáde lára pósí yẹn. Àwọn tí ò sí pósí bẹ́ẹ̀ tó wà lọ́wọ́, omijé dẹ̀ jáde lójú gbogbo wa. Wọ́n wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ ìran burúkú yìí? Mo fẹ́ bẹ̀ àwọn ọmọ Ọlọ́run nídìílé, ẹ gbàdúrà fún mi o, ẹ jọ̀ọ́ o. Mo wá rí àwọn bàbá bàbá nínú Olúwa gbogbo pátá ni mo rí. Àwọn tí ò sí tẹlifíṣàn lọ́wọ́ wọn, wọn ò tó nǹkan kan. Ọba àwọn bá sọ fún mi pé Násìrì, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tẹlifíṣàn tẹ́ rí yẹn àtòmídé yẹn àti ti pósí, pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ti introduce life wa àti iṣẹ́ ìránṣẹ́ wa sí media, pé òpin wa àbámọ̀ rẹ̀ ni mo rí yẹn o. Pé àwọn tí mo rí pósí lórí ẹ̀ tó sọ pé àwọn tó ti kú, àwọn tó jẹ́ pé lẹ́yìn ikú wọn ni gbogbo ohun tí wọ́n fi media ṣe yóò ba iṣẹ́ wọn jẹ́. Ìwọ náà ò rí wọn. Ẹ má gbàgbé pé lọ́dún kejì mo sọ fún àwọn ọmọ Ọlọ́run pé mo rí wa nílé ńlá, òjò ń pa wá, pé ẹ̀sìn ẹ wo ohun tó ojú mi rí lọ́dún yìí o. Mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ gbàdúrà fún mi o, kí n jọ̀ọ́, ìran búburú yìí eléyìí ò gbọdọ̀ ṣẹ lórí mi náà o, ẹ jọ̀ọ́ o. Kọlọ́run ò yọ pé Olúwa àwọn ọmọ ogun wí pé ọ̀la gbogbo àwa tá a ti introduce life wa sí media àti iṣẹ́ ìránṣẹ́, pé ẹ̀ṣí àti àbámọ̀ ọjọ́ ọ̀la ni orí yẹn o. Nítorí bẹ́ẹ̀, lọ wo tó o sọ lórí media, lọ wo ara rẹ o, kó dẹ̀ lọ máa gbàdúrà kí media má bàa ba iṣẹ́ rẹ, ọlá rẹ, ọjọ́ ọ̀la jẹ́ o. Eléyìí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà, mo rí àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta, àwọn kan gbé tẹ́lì dání, àwọn kan gbé ìwé dání, àwọn kan wọ́n ń gbójú sókè. Kí ni ìtumọ̀ nǹkan mẹ́ta? Olúwa sọ pé àwọn tẹ́ rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń fi situation tó ń lọ ní Nàìjíríà sọ àsọtẹ́lẹ̀ ni mo rí tí wọ́n gbójú sókè yẹn, tí wọ́n fi bí wẹ́dà ṣe rí, tí wọ́n fi sọ àsọtẹ́lẹ̀. Pé àwọn tẹ́ rí tó gbé tẹ́lì dání, pé àwọn tó gbé tẹ́lì dání lẹ́ẹ̀kejì tẹ́ rí yẹn, pé àwọn tó jẹ́ pé news tí wọ́n gbọ́ ni wọ́n fi sọ àsọtẹ́lẹ̀. Àwọn tó rí tó gbé ìwé tó gùn dání bí akadá làwọn tó jẹ́ pé àwọn tí ó ń wo media tó fi ń sọ àsọtẹ́lẹ̀ àtàwọn tó ń fi news sọ àsọtẹ́lẹ̀. Pé ẹ wo ẹsẹ̀, ẹ wo ẹsẹ̀ wọn, mo wá rí ẹsẹ̀ wọn, ó di ó ní kókó láti ìsàlẹ̀ dókè báyìí. Kí lè túmọ̀? Ló wá sọ pé gbogbo ìgbésẹ̀ wọn, gbogbo ìgbésẹ̀ wọn ni tí wọ́n ṣe yẹn yóò kó bá lọ́jọ́ ọ̀la. Gbogbo ẹni tó ń fi bí ojú ọ̀run ṣe rí ní Nàìjíríà, àbófin tó gbọ́ lórí pípà àbí nínú tẹ́lì tó fi sọ àsọtẹ́lẹ̀, pé gbogbo ìgbésẹ̀ wọn yẹn ni ó ṣe àkóbá fún ní ọjọ́ ọ̀la. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ bá mi pín mẹ́sẹ̀gì yìí fún àwọn àyànfẹ́. Eléyìí fún ti àwọn tó wà ní kí n tó parí ẹ̀. Eléyìí, bí a bá gbàdúrà dáadáa, gómìnà kan tó wà lórí àlééfà sì máa jáde láyé o. Bóyá kẹ̀ ex gómìnà ni, ṣùgbọ́n gómìnà náà kọ pé fún mi. Bóyá Nàìjíríà ló wá jọ̀wọ́, gómìnà lolúwa àwọn ọmọ ogun pé fún mi.
Bóyá ẹ̀sìn o àbí ní bọ́tì gómìnà, ìyẹn ló dàbí pé ó fẹ́ jẹ́ kí n má sọ, ṣùgbọ́n ọba àwọn bá sọ pé ká gbàdúrà torí gómìnà kó má bàa jáde láyé. Eléyìí, mo rí àmúkùrù tó máa ń jẹ èèyàn, àmúkùrù tó máa ń jẹ èèyàn. So àmì ò mọ orúkọ tóyìnbó ń pè, àmúkùrù làwa ń pè ní ìlú òkè. Mo rí àmúkùrù tó máa já èèyàn jẹ, ó bo àwọn èèyàn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í dára wọn gbà kúrukúru kúrukúru. Olúwa, kí ni tó máa ohun tí mo rí yìí? Ẹ tó láyé àtọ̀run sọ fún mi pé àjàkálẹ̀ àrùn ńlá kan sì wà lójú ọ̀run lọ́dún yìí, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká jọ ká gbé àdúrà àti ààwẹ̀ dìde, ká bẹ̀bẹ̀ forílẹ̀-èdè àti àgbáyé, kí Ọlọ́run ó jọ kó má jẹ́ ó kàn wá, kó má kàn lé wa. Àgbà olórin kan ti palẹ̀ mọ́ ní Nàìjíríà o. Kí Ọlọ́run jọ, tó bá jẹ́ olórin ni wọ́n pè fún mi, bóyá tayé tẹ̀mí o tá pè fún mi, ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà fún àwọn ìràwọ̀ wa tákòókò wọn ò bá tí ì tó. Ní ìtẹ̀síwájú, ẹni tó ní ayé àtọ̀run sọ fún mi wípé kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà fún àgbáyé o. Mo rí bọ́ọ̀lù ńlá lọ́wọ́ Trump. Kí n tó sọ ọ̀rọ̀ tàmẹ́ríkà yìí, mo rí ìjì ńlá kan tó sá láti ẹ̀yìn redemption kan tó wọ ọ́tà, tó dẹ̀ gbé ọ́tà gbogbogbò, kò tí ì dúró títí a fi ká ìran yẹn lójú mi. Láàánú ọdún ìsọdún tó ń bọ̀, ìdààmú ńlá kan wà níwájú Rìdíìmù o, ìjọ Rìdíìmù lágbàáyé o. Ẹgbẹ́ àdúrà dìde o, gbogbo ẹ̀yin ọmọ ìjọ Rìdíìmù àti gbogbo Body of Christ. Ìyẹn finally, kí n tó mú ohun gbogbo wá sí òpin, kí n dẹ̀ tún gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run káàkiri igun mẹ́rin ayé. One, kí n tó dúpẹ́ lọ́wọ́ tí gbadé ẹgbẹ́ lè ní Nàìjíríà ní, mo rí bọ́ọ̀lù ńlá lọ́wọ́ Trump. Bọ́ọ̀lù yẹn, bọ́ọ̀lù táwọn èèyàn gbà, ó wá tẹ ọ̀bẹ, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ sí. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Ọlọ́run àwọn ọmọ ogun ní ká gbàdúrà fáwọn ọmọ Ọlọ́run tó wà l'Amẹ́ríkà, ká dẹ̀ gbàdúrà fún àgbáyé pé Trump máa gbé ìgbésẹ̀ kan tó máa affect gbogbo àgbáyé. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé mo rí gbogbo ọba nílẹ̀ Yorùbá bọ̀, mi ò rí ọba Ìjẹ̀bú Òde lọ́dún tó kọjá. Mo ní Olúwa wàá sọ bóyá ó fẹ́ kú àbí kankan, ṣùgbọ́n ẹ̀kan tí mò ń sọ sílẹ̀, mo sọ ti Cameroon o. Ẹ̀kan tí mò ń sọ sílẹ̀ o, ẹ̀kọ́ sílẹ̀ o, ẹ̀yin ọmọ Ọlọ́run. Trump máa gbé ìgbésẹ̀ kan tó máa affect gbogbo àgbáyé. Lóòótọ́ nígbésẹ̀ yẹn máa kó bá ìjọba rẹ̀ tó dẹ̀ máa dójú tì l'Amẹ́ríkà torí orí àwọn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n yóò affect gbogbo àgbáyé o. Gbogbo Christianity, gbogbo ọmọ Ọlọ́run, ẹ dìde àdúrà o, ẹ dìde àdúrà o, ẹ dìde àdúrà o. Olúwa ò ní jẹ́ ká wọnú wàhálà orísun àgbáyé o. Láàárín ọdún yìí kó tó parí, mo rí bàálù ńlá já lulẹ̀. Physical bàálù lè o, bóyá Nàìjíríà lè, bóyá outside, but títí physically kì í ṣe ìṣẹ̀lẹ̀. Ẹ já gbàdúrà o. Gbogbo májẹ̀mú tó fẹ́ já aeroplane bọ̀ àbí ní Nàìjíríà àbí káráyé, Ọlọ́run ní jẹ́ káwọn èèyàn wa kó bá lọ o. Àwọn ohun tí Ọlọ́run àwọn ọmọ ogun mú mi rí ní àìwẹ̀ oṣù 3 fún tọjọ́ ìbí mi, August 4 ní ti ọdún yìí nìyẹn. Gbogbo ọmọ Ọlọ́run, ẹ má bínú, eléyìí kò yẹ kí n sọ eléyìí, ṣùgbọ́n mo sọ nítorí ìdí kan. Mo rí Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, mo rí Ṣèyí Mákindé. Ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún gbogbo ìlú Ìbàdàn pé ó ti sìnkú ọba Ìbàdàn mẹ́ta, kò gbọ́dọ̀ tún sì ní ìmọ̀ ò. Kì í ṣe gómìnà sìnkúsìnkú ló jẹ ní Ọ̀yọ́ o. Gbogbo ìlú Ìbàdàn, ẹ dìde. Mo sọ ní January ọdún yìí pé mo rí igi ńlá kan wó ní Ìbàdàn.
Ẹ náà rí ní ìsìn o. Eléyìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Oríyọmí Hasan. Mo rí Oríyọmí Hasan nínú agbo òṣèlú, ṣùgbọ́n gbogbo aṣọ tó wà lára ẹ̀ jẹ́ àkísà. Ọba àwọn bá ní ẹ sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run o, tí Oríyọmí Hasan bá lóun fẹ́ ṣe òṣèlú, ẹ fi í lẹ̀ kó wọ̀, ṣùgbọ́n gbogbo ọlá tó ní kárí ayé, Olúwa sọ pé ibẹ̀ ni wọ́n ti máa fa aṣọ ọlá yẹn ya. Ẹ kọ́lẹ̀. Àní èkejì, ibẹ̀ ni wọ́n ti jẹ tàkúté tí wọ́n fi mú un. Mi ò sọ ọjọ́ ọ̀la, ṣùgbọ́n ní àkókò yìí ni o. Ẹ kọ tí Olúwa wí yìí sílẹ̀. Ní finally, mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn èèyàn rí ẹ̀bẹ̀ mi, ẹ gbàdúrà fún mi, mo bẹ̀ yín. Gbogbo ogun àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ogun òtítọ́ lórí mídíà kó má borí mi. Ẹ gbàdúrà èmi náà kápá ìgbésẹ̀ tó má tí màá gbé tí ọlá Ọlọ́run tí yóò fi lọ lára mi, kémi náà má lè gbé. Ohun tí màá sọ tí gbogbo ẹ̀mí ẹran ara ènìyàn ìrí tí lọ lórí afẹ́ kí n má pẹ̀lú àwọn wòlíì, what is going on on media, kọ́lọ́run má jẹ́ pẹ̀lú, kí Ọlọ́run ràn mí lọ́wọ́ kí n lè parí ìrìnàjò mi dáadáa, kí n má fi ẹ̀sín parí ìrìnàjò mi nínú ìgbàgbọ́, kí bó kù ìṣẹ́jú kan tí mo bá ti ń kọjá àyè mi níwájú Ọlọ́run àti wájú àwọn èèyàn, kọ́lọ́run ó ṣí mi yè kó fi kú bu àṣírí mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ní ìparí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin rédíò, TV station tẹ́ ẹ bá gbé program, kẹ́ ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run, kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbé sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kárí igun mẹ́rin ayé tí ẹ celebrate ọjọ́ ìbí fún mi ní ọ̀nà kan àti ọ̀nà ìkejì. Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ọdún púpọ̀ ní gbogbo wa yóò ṣe o. Ẹ má dẹ̀ gbàgbé, bí a fẹ́ bí a kọ̀ o, Nàìjíríà yóò pín o. Mi ò mọ àkókò ẹ o. Bí a bá dẹ̀ fẹ́ kí orílẹ̀-èdè yìí kí ó padà, ọ̀nà mẹ́ta ni. Èkíní, ká padà kúrò nínú búburú ṣíṣe, ká yí padà. Ẹ̀kejì, revolution. Ẹ̀kẹta, olúkúlùkà lọ̀lọ́ ẹ lọ́kọ́lẹ̀ kẹ́kọ́lẹ̀ o. My name remain the same, Iṣẹ́ Násìrì Olúwagbémidìde. My number remain the same, 08038030562. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí message ó lọ káàkiri àti gbogbo ilé tẹ́ ẹ ti ń wo message kárí àgbáyé. Gbogbo ọmọ àrà tí ẹ bí sí, tí ẹ lóyún ẹ, ẹ ó bí o. Ó sọ ọjọ́ ìbí mi bí a ṣe kíyà mi kórìíre pẹ̀lú gbogbo nǹkan búburú tí mo là kọjá láti inú oyún, tọ́lọ́run pàpà sustain mi di àkókò yìí. A ó kí ẹ̀yin náà kórìíre o. Gbogbo ẹ̀yin tí ọmọ rẹ̀ wá ń bà nínú jẹ́, bí mo ti bà inú ìyá mi jẹ́ lọ́jọ́ kìíní àná tí mo jẹ́ ọmọ ìbànújẹ́, ṣùgbọ́n tí mo padà tún jẹ́ ọmọ ayọ̀ fún àti ayọ̀ fún Kristi. Gbogbo ibi tí ẹ ti rí ìbànújẹ́ lórí ọmọ, ọmọ yín yóò padà jẹ́ ayọ̀ fún Kristi. Ọmọ yín yóò dẹ̀ padà mú inú yín dùn. Ẹ dẹ̀ di ìyá ìràwọ̀, bàbá ìràwọ̀, ẹ dẹ̀ di ìràwọ̀ àgbáyé. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ ní kí n sọ fún wa pé ká gbàdúrà kan fún ọjọ́ 8 wípé Olúwa má so mí pọ̀ mọ́ àwọn olórí tí ìgbà ò sí lọ́wọ́ ẹ̀ mọ́. Thank you. God bless you.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀.
Tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, oògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa-
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.